Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ikú Lobìnrin, lákọ̀ọ́kọ́ tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Ikú Lobìnrin, ẹ tẹ subscribe button, ẹ like, kẹ́ sì comment òṣèré tẹ́yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send apá kejì fíìmù Ikú Lobìnrin sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Mide Martins nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Lánrè Adédiwúrà, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Túndé Adérìnóyè, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Adékúnlé Azeez nínú fíìmù yìí. Àmọ́ tẹ́yin náà bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Ikú Lobìnrin, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ikú Lobìnrin yìí. A ó sì send apá kejì fíìmù Ikú Lobìnrin sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Ikú Lobìnrin, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send apá kejì fíìmù Ikú Lobìnrin sí yín lẹ́sẹ̀kẹsẹ̀.